Ìbò ọdún 2023, àwọn ọmọ ẹ̀yìn Àtìkù kọjú ìjà sí ti Tinubu. Àṣírí ìkọ̀kọ̀ tí ẹnikẹ́ni kò gbọ́ rí nípa rẹ̀ ni wọ́n tú síta, làwọn ọmọ Tinubu náà bá yẹ̀yẹ́ Àtìkù pátápátá. Pẹ̀lú ohun tó ń ṣẹlẹ̀ láàrin àwọn ọmọ ẹ̀yìn àwọn àgbà olóṣèlú méjì kan tí wọ́n lórúkọ dáadáa nínú ìbò ààrẹ orílẹ̀-èdè yìí tó ń bọ̀ lọ́dún 2023, ó ti wá dájú pé onírúurú àwọn àṣírí ìkọ̀kọ̀ kọ̀ọ̀kan ni yóò tú síta, tàbí kí a sọ pé àwọn àṣírí ìkọ̀kọ̀ kọ̀ọ̀kan tí ẹnikẹ́ni kò gbọ́ rí rárá ni yóò máa fojú hàn báyìí. Ọ̀sẹ̀ tó kọjá lọ yìí ní ọ̀kan pàtàkì lára àwọn ọmọọṣẹ́ Alhaji Atiku Abubakar tó ń díje dupò ààrẹ ilẹ̀ yìí ló tú àwọn àṣírí ìkọ̀kọ̀ kọ̀ọ̀kan nípa òǹdíje dupò ààrẹ ilẹ̀ yìí lẹ́gbẹ́ òṣèlú APC, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Àṣírí ọ̀hún tóbi tó bẹ́ẹ̀ gẹ́ẹ́ tí ó mú kí ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn ọmọlẹ́yìn Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu fi ń sáré kiri nípa ohun tí wọ́n gbọ́ náà pé kò yẹ kí ó tú síta rárá. Àgbà olóṣèlú nni tí ó ti fìgbà kan wà nílé ìgbìmọ̀ asòfin àgbà nílẹ̀ yìí, Sẹ́nitọ́ Dino Melaye, ló tú àwọn àṣírí ìkọ̀kọ̀ náà nípa Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Nínú ọ̀rọ̀ rẹ̀, Sẹ́nitọ́ Dino Melaye ti sọ pé bí àwọn ọmọ ẹ̀yìn Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu bá jẹ́ àwọn ẹni tí wọ́n lójútì ni, kò yẹ rárá fún wọn láti ṣèpolongo ìbò ààrẹ kankan fún Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu rárá, pàápàá jùlọ nígbà tí ó jẹ́ pé ẹni tí wọ́n ń ṣe ìpolongo ìbò ọ̀hún fún kò kójú òṣùwọ̀n rárá, pàápàá jùlọ nígbà tí ó jẹ́ pé Fẹ̀níkù Fọládìde ní ọ̀rọ̀ ètò ìlera ara rẹ̀ báyìí. Sẹ́nitọ́ Dino Melaye ní ó jẹ́ ohun tó pani lẹ́rìn-ín púpọ̀ nígbà táwọn kan lára àwọn ọmọ ẹ̀yìn Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu gbé fọ́tò ibi tí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ti ń gun kẹ̀kẹ́ hàn fáwọn aráàlú pé ara rẹ̀ dá dáadáa. Sẹ́nitọ́ Dino Melaye ní ẹni tí orílẹ̀-èdè wa nílò báyìí kì í ṣe eléré ìdárayá rárá, àti pé bí ó bá jẹ́ pé eléré ìdárayá ni a nílò nípò ọ̀hún ni, eléré ọ̀dọ́ ọmọ ilé wa ní Dayọ̀ Amusan ni ó yẹ kí wọ́n dìbò ọ̀hún fún báyìí, pàápàá jùlọ nígbà tí ó jẹ́ pé ọmọ ilé wa yìí ló gbadé ẹni tí ó lè sáré jùlọ lágbàáyé láìpẹ́ yìí níbi ìdíje Commonwealth tí ó wáyé láìpẹ́ yìí. Sẹ́nitọ́ Dino Melaye ní yàtọ̀ sí pé Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu kò láwọn ojúlówó ìwé ẹ̀rí tí ó lè fi hàn gbangba pé ó lọ síléèwé, kò láwọn ohun àmúyẹ tí ó dáa rárá láti jẹ́ ẹni tí ó lè wà nípò ààrẹ ilẹ̀ yìí rárá. Síwájú sí i, Sẹ́nitọ́ Dino Melaye ní kò sẹ́ni tí kò mọ̀ rárá pé ìlú àbínibí tí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ti wá pàápàá kò sẹ́ni tí ó mọ̀ ọ́ báyìí, àti pé ìgbìmọ̀ kan báyìí tí ó ta fọ́ọ̀mù fún Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, èyí tí gómìnà Mai Mala Buni gbé kalẹ̀, tí ó jẹ́ pé láìpẹ́ yìí ilé-ẹjọ́ sì máa wọ́gi lé gbogbo àwọn òǹdíje dupò ọmọ ẹgbẹ́ APC láìpẹ́ yìí. Sẹ́nitọ́ Dino Melaye ní Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu kò lókun nínú rárá, àti pé lára pé Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu kò lè ṣiṣẹ́ ọ̀hún rárá ló mú tí kò fi sí nílé lákòókò Tí gbogbo àwọn òǹdíje dupò ààrẹ ilẹ̀ yìí ń tọwọ́ bọ̀wé àdéhùn ńlá kan báyìí láìpẹ́ yìí. Sẹ́nitọ́ Dino Melaye ní ìdàrúdàpọ̀ ọ̀hún ti pọ̀ jù báyìí ju pé kí wọ́n tún wáá lọ́ọ́ gbé ipò ààrẹ ilẹ̀ yìí fún Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, nítorí pé ìgbà gbogbo ni Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ń lọ sókè òkun báyìí láti lọ́ọ́ gba ìtọ́jú àìlera ara rẹ̀. Lórí ọ̀rọ̀ tí wọ́n ní Sẹ́nitọ́ Dino Melaye sọ yìí, àwọn ọmọlẹ́yìn Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu pàápàá ti tutọ́ sókè tí wọ́n sì fojú gbà á. Onírúurú ọ̀rọ̀ kòbákùngbé ni wọ́n ń sọ sí Sẹ́nitọ́ Dino Melaye àti Àtìkù tí í ṣe ọ̀gá rẹ̀ láti ọ̀sẹ̀ tí ó kọjá yìí. Nínú ọ̀rọ̀ ọ̀kan pàtàkì lára àwọn ọmọọṣẹ́ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ẹni tí ó tún wà lára àwọn tí wọ́n ń polongo ìbò fún Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, Lọ́ọ̀yà Festus Keyamo SAN ní ipò èyí tí orílẹ̀-èdè wà báyìí, ẹgbẹ́ PDP ló kó gbogbo wa sínú rẹ̀ pòó. Lọ́ọ̀yà Festus Keyamo SAN ní ẹgbẹ́ PDP àti Àtìkù kì í ṣe ẹgbẹ́ pàtàkì kan tí ó lè gbé ilé wa délẹ̀ ìlérí rárá, pàápàá jùlọ nígbà tí ó hàn gbangba báyìí pé ẹgbẹ́ náà kò lè paná wàhálà ńlá kan báyìí tí ó ń ṣẹlẹ̀ láàrin ẹgbẹ́ náà báyìí. Lọ́ọ̀yà Festus Keyamo SAN ní kò sẹ́ni tí kò mọ̀ rárá pé owó ńlá kan báyìí tí wọ́n kó fún ọ̀kan lára àwọn ọmọ ẹgbẹ́ PDP, ajagun-fẹ̀yìntì Dasuki, ni wọ́n tún pín láàrin ara wọn tí wọn kò sì jẹ́ kí àwọn sójà ilé wa rí ohun ìjà láti fi kojú àwọn ọmọ ẹgbẹ́ Boko Haram, èyí tí ó mú kí àwọn ọmọ ẹgbẹ́ náà fi ń pa àwọn aráàlú nípakúpa báyìí. Lọ́ọ̀yà Festus Keyamo SAN ní kò tún sẹ́ni tí kò mọ̀ rárá pé ọwọ́ Àtìkù pàápàá kò mọ́ rárá nípa ẹ̀sùn jìbìtì ńlá kan báyìí tí wọ́n fi kàn án lákòókò tí ó jẹ́ igbákejì ààrẹ Ọbásanjọ́. Ọ̀rọ̀ táwọn ọmọ ẹ̀yìn àwọn olóṣèlú wọ̀nyí ń sọ síra wọn lórí ẹni tí ó yẹ nípò ààrẹ ilé wa báyìí lọ́dún tó ń bọ̀ ti pọ̀ jù. Ó ti wá dájú pé mẹ́wàá ń bọ̀ lọ́nà báyìí àti pé Ọlọ́run nìkan ṣoṣo ló lè yanjú ọ̀rọ̀ ìjà náà.